Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wá ipá kúrò jọ ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí ẹ̀yin bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi náà ni ọmọ yín, olólùfẹ́ yín, Ayé Ọpẹ́ Yọ, Very Dark Lady, Òòṣà, Queen Ọbàtálá, olórúkọ púpọ̀. Èwo ni mo ní ká jọ ṣe àgbéyẹ̀wò ẹ̀ lọ́jọ́ títí òní? Mo mọ̀ pé èyí tí mo máa tún kó wá lọ́jọ́ títí òní, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò tẹ́ ń fi làákàyè tẹ́ fi ń bá wa lọ, ẹ máa mọ̀ wípé iṣẹ́ là ń ṣe, kì máa yí ṣeré rárá. Gẹ́gẹ́ bá a sọ pé kó wa ti dàjọ́ kú, àwẹ̀ wa ti dàjọ́ gbà. Ẹ jẹ́ kí n lọ kó wọn wá, kẹ́yìn bá wa fi làákàyè kẹ́ bá wa fi gbé. A mọ̀ wípé a ti ń rí àrídájú sẹ̀ wípé a ti fẹ́ bọ́ nínú oko ẹrú before 2030. Gbogbo wa fọkàn sí wípé ilé kéwú, mọ́ṣáláṣí, church nílẹ̀ kóòtù òjìrè á ti fi máa ṣe ilé ìdáṣẹ́sílẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Ó ṣe wùn wá nìyẹn, ó dẹ̀ máa wùn ẹlẹ́dàá wa. Àní kó ní kálukú má ṣe ẹ̀sìn ẹ̀ bọ́, kó ní kálukú ṣe ẹ̀sìn ẹ̀ nínú ilé ẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ kí n lọ kó àwọn fídíò náà wá. Let's go there. Ire o.
Àwọn náà ni wọ́n kó Kùránì yẹn jọ lẹ́yìn tá ànábì kú. Àwọn tí wọ́n àwọn yẹn náà kàn differentiate ẹ̀ pé eléyìí ò yọ ọmọ jẹ́ Quran, eléyìí yọ ọmọ jẹ́ hadith.
Irọ́ ni. Irọ́ ni, irọ́ ni.
Ní tó bá fi lé Ẹ farabalẹ̀.
How many years ló Ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ farabalẹ̀ jàre.
Ọbaṣọlá.
How many years ló wà láàrin ìgbà tán kó hadith jọ, ìgbà tán pile up Quran àti ìgbà tán pile up hadith? How many years ló wà láàrin wọn?
Sẹ́yìn tẹ́ ẹ̀ mọ iye ẹ̀ tí wọ́n pile up Quran jẹ.
Èmi béèrè lọ́wọ́ yín ni, èmi béèrè lọ́wọ́
No, èmi ò ní Mi ní dáyín lóyún eléyìí ni sẹ́yìn tẹ́ ẹ̀
Ọbaṣọlá.
Ẹ lè bá Ẹbẹ́
mọ. Ẹ farabalẹ̀ jàre, ẹ mọ nǹkan olódo ni yín, ẹ̀dẹ̀ tó ń débì kan ẹ̀ tó.
Wà láàrin ìgbà tán pile Quran àgbà tán release àwọn hadith, how many years ló wà láàrin wọn?
Tó tèmi bá ti délẹ̀ tán, ẹ farabalẹ̀, tèmi bá ti délẹ̀ tán, màá wá sí iye ẹ̀ tí ń bẹ láàrin ìgbà tí wọ́n kó Kùránì yẹn jọ àti nǹkan tí ń ṣẹlẹ̀ kó tó di wípé wọ́n kó Kùránì yẹn jọ àti ìgbà tí wọ́n kó àdìsí jọ.
Ẹ mú wá.
Ok, ṣé ẹ̀yin wà ń bẹ̀ gbà
Àti tó mú ẹ farabalẹ̀, àti tó mú sọ̀yí Buhari tó fi jẹ́ sí pé òun ló pọ̀ jù, Ibn Majah ní kíní kan ní.
Sọ̀rí Buhari òun ló pa òun ló pa irọ́ jù.
Ẹ farabalẹ̀, ẹ farabalẹ̀, ah.
Ọ̀ya.
Sọ̀yí Buhari tó parọ́ jù, kí lẹ́fídẹ́ǹsì ní.
Ẹ jọ̀ọ́, ẹ kí sáré play. Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Àwọn evidence kan wá ní Sọ̀rí Buhari.
Ọbaṣọlá. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ máa continue. Ẹ kí n kàn sáré play Sharafadeen Gbadebo yìí ṣe get.
Torí
Àdìsí ni àti kọ́ create alukurani náà. Mo rò pé yẹ yín, wọ́n create àdìsí ni àti kọ́ create alukurani náà. Mo rò pé yẹ yín, nítorí pé ẹni tó mú alukurani wá fún wa, àwọn ẹni tó gbà lọ́wọ́ àwọn ẹni tó gbà lọ́wọ́ àwọn ẹni tó gbà ló fi dọ́dọ̀ gbogbo àwọn akúrúntù yìí. Sáwọn abánabi láàyè ni tó fi kọ́ alukurani là gbà. Sọ́mọ̀ pé àwọn ẹni tó gbà àdìsí náà wà lọ́gbà alukurani wá. Odò ọ̀dà olódò ọkàn máa dára rẹ̀ ń jàkadì, yóò rò pé òun rọrọ̀ sọ. Iná ló ṣe jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ sìnà kún orí social media sẹ́nu tó yẹ kó gbé lọ́nu wọn wá fira rẹ̀ hàn pé ẹ wo bódò mi ṣe pọ̀ tó. Subhanallah.
Subhanallah.
Ṣe eléyìí túmọ̀ sí wípé ẹni tó bá ti lóun ò fi ti ànábì ṣe, ẹ gbà pé kìí ṣe mùsùlùmí.
Ní hadith, Kò ṣe mùsùlùmí. Ó ti tán, ó ti tán báyìí. Ẹ jọ̀ọ́, a ti parí ọ̀rọ̀. Ọbaṣọlá, ẹ lè continue.
No, ọ̀rọ̀ tí ó ti yanjú báyẹn, ọ̀rọ̀ ti yanjú báyẹn.
Unless tó bá fẹ́ dispute kìíní yẹn, kọ́ dẹ̀ mẹ́rin wọn wá. Simple as. If not, drop him. Let's speak to someone else. We need intelligent adults.
Understand ti tiẹ̀ nìyẹn. Ẹ̀yin ẹ̀ kàn ń parọ́ ni. Understand ti.
Thank you for coming. Next, please.
Olódo lélẹ́yìí jàre, olódo.
Next, please.
Àgbà àáfàá yín tí gbogbo yín fọkàn balẹ̀ lórí ẹ̀, ó sọ̀rọ̀.
Nígbà tí mo délé lálẹ́ tí mo rí many things, ọkàn mi bàjẹ́ gan. Mo wá béèrè pé ṣé wọn ò lè bẹ àwọn irúnmọlẹ̀ lọ́wẹ̀ láti dojúkọ àwọn people yẹn ni?
Ok, ṣé ìbéèrè méjèèjì yín nìyẹn mà?
Bẹ́ẹ̀ ni.
Alákọ̀ọ́kọ́, gbogbo orúkọ tí wọ́n parọ́ fún wa pé orúkọ mùsùlùmí ni, irọ́ lásán ni. Wọ́n fẹ́ wọ́n wá fi kó wa ní ẹrú ni. Wọ́n wá fẹ́ fi sọ ìran wa dìran lárúbáwá ni. Kò sí orúkọ mùsùlùmí kankan, orúkọ lárúbáwá ni gbogbo orúkọ tí wọ́n ń sọ àwọn ọmọ wa. Orúkọ tó ń pè lórúkọ Islam yẹn, orúkọ lárúbáwá ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe ní àwọn ìlú míì káàkiri káàkiri bíi Cairo, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní change orúkọ wọn, tí gbogbo wọn ń jẹ́ orúkọ mùsùlùmí. Wọ́n parọ́ pé orúkọ Islam ni, orúkọ mùsùlùmí ni. Nígbà títí títí tí wọ́n fi pa gbogbo àwọn dúdú bẹ̀ tán, táwọn funfun wá ń wọlé, tí wọ́n wá sọ ìlú yẹn di ìlú lárúbáwá. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe fẹ́ sọ̀lú wa dà. Ṣe rí ìlú Haúsá báyìí nísìnyí, àwọn náà lórúkọ ìran wọn tí wọ́n ń jẹ́, àmọ́ wọ́n jẹ́ orúkọ yẹn mọ́, orúkọ mùsùlùmí lókù tí wọ́n ń jẹ́. Òun ló ń fìyà jẹ wọ́n nílẹ̀ Haúsá.
Tó bá tún wá jẹ́ pé àwọn orúkọ yẹn tún wá ní ìtumọ̀ tó dáa, kàbá tiẹ̀ ti sọ pé ókè o, ó lápá kan ìtumọ̀ tó dáa yẹn, a lè mọ torí ẹ̀ jẹ. Àwọn orúkọ yìí ò tún wá ní ìtumọ̀ tó dáa rárá. Wọn ò tún ní ìtumọ̀ tó dáa rárá, bíi Wàsílà, Àkàbà,
Mo gbọ́ tẹ́ sọ gbogbo ẹ̀.
Bíi Rúlà, ẹ ti gbọ́ gbogbo ẹ̀.
Mo gbọ́ tẹ́ sọ.
Ṣáwà fi Rúlà ṣáfiwé Ọbaṣọlá.
Ẹ sọ mọ̀ ẹ sọ kan náà, Fatima, ẹ dárúkọ gbogbo ẹ̀.
Ṣé ẹ fẹ́ fi Àkàbà, ṣé ẹ fẹ́ fi wé Olúwaṣẹ́gun? Ṣé ẹ fẹ́ fi wé Akínrìndé? Ṣé ẹ fẹ́ fi wé Adédàpọ̀? Ṣé ẹ fẹ́ fi wé Ìfẹ́tọ́lá? Ṣé ẹ fẹ́ fi wé Ọlámípọ̀sí? Ọmọbóníkẹ́, Àrínọlá, Arámidé? Ṣé fi Bílíkísù Ìbànújẹ́, ṣé fi wé Ọpẹ́mípọ̀sí? Ṣé fi wé Iréwọlé?
Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n attend sí àáfà lókun.
Ṣé fi wé Ọláwálé?
Rárá.
Aha. So orúkọ ìran wa tí ó dáa ní àìmọye ọ̀nà ju orúkọ ìrankíran lọ, òun ni wọ́n fẹ́ dọ́gbọ́n gbà lọ́wọ́ wa.
Ẹ attend sí àáfà lókun.
Ọpẹ́yẹmí, Ayọ̀bámi, wọ́n fẹ́ gbà á lọ́wọ́ wa láti lè má jẹ́ ká jẹ́ orúkọ yẹn mọ́. Kò dẹ̀ sí ìdí kankan ju wípé wọ́n fẹ́ sọ wá di ìran Lárúbáwá lọ. Àwọn olórí ẹ̀sìn ni wọ́n fẹ́ lò láàrin wa láti gba àwọn kìnnì yìí kúrò lọ́wọ́ wa, láti máa sọ wá di ìran Lárúbáwá díẹ̀díẹ̀. Gbogbo wa mọ̀ ríra wa pé Abdul Kudus, Abdul Salam, Sọfíyùlá, Karim, nímọ̀ wípé ìbànújẹ́, orí burúkú, wàhálà, ìdààmú nìtumọ̀ rẹ̀. Ẹ mọ̀ tí aburú tó ṣe wá ni wípé ṣó dáa kéèyàn mọ̀ pé rẹ̀ lórúkọ kan tí ò mọ̀ túmọ̀ ẹ̀? Ibi tó yẹ ká ti kọ́kọ́ mọ̀ pé èèwọ̀ ni kinní nílẹ̀ wa nìyẹn, torí wípé àwọn ìran wa jẹ́ ká mọ̀ wípé orúkọ ẹni òun ni ìjánu ẹni. Òun ló sọ ọmọ mi ìdólórí burúkú, ni ò jẹ́ kí ìyá ẹ̀ ó jèrè ẹ̀. Ó sọ ọmọ mi ìdí irinṣẹ́ ìbànújẹ́ fáwọn tó bí. Bẹ́ẹ̀ ni nà nígbà tó yẹ wípé orúkọ ìbànújẹ́ ní ń jẹ́. Ẹja kò lórí ọ̀rọ̀ orúkọ. Ẹlẹ́ẹ̀kejì.
Mo ti wá ń bí o.
Ẹ jẹ́ ká dáfà lóhùn, ẹ jẹ́ ká dáfà lóhùn.
Àlùwí àbí nǹkan, ẹ má bínú, ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká dáfà lóhùn.
Ẹ jọ̀ọ́. Irọ́ o, ẹ jẹ́ ká yanjú eléyìí tá à ń bá lọ iná.
Ẹ jẹ́ ká dáfà lóhùn.
Ẹ má bínú sà, ká má ṣe lábàábọ̀ kó mọ̀ dí sí àjàǹbàkù. Ẹ má bínú, bàbá mi. Ẹlẹ́ẹ̀kejì, ìdáhùn sí ìbéèrè yín. Ṣe rí gbogbo àwọn tí a fi ṣe aṣojú, tá a fi ṣe olórí púpọ̀, wọ́n ti jẹ dòdò, wọn lè sòdodo mọ́.
Ó máa lágbára.
Ẹ̀sìn yìí wọ́n ti fi gba agbára kúrò lọ́wọ́ àwọn tí wọ́n lè pàṣẹ wípé ó yẹ lọ rèé bẹ irúnmọlẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọ́n kàn ń jẹ́ orúkọ. Ẹ jẹ́ kí n ṣàpèjúwe. A kàn ní orúkọ ọba, a ní orúkọ balógun, a ní orúkọ Baṣọ̀run Gáà, a ní orúkọ Ààrẹ Ọ̀nà Kakanfò nínú oyè ilẹ̀ ìran Yorùbá. Àmọ́ gbogbo orúkọ yìí, n tó kù tí wọ́n fi ń ṣe fáàrí lásán ni. Ó ti kù sí fàárí lásán. Gbogbo ẹni tí ó dé di òòṣà kan, tí ó na obì sí, tí ó ṣe báyìí, ó ti lọ tráfù, wọ́n ti lọ òde gbàgbé. Òòṣà ò mójú wọn mọ́. Wọ́n ti kọ̀yìn sóòṣà, gbogbo wọn ti di mùsùlùmí, gbogbo wọn ti ń lọ rèé pàtẹ́wọ́ ń ṣọ́ọ̀tì. Wọ́n ti fẹ̀sìn parọ́ fún wọn, wọ́n ti fẹ̀sìn kó wọn lómi ọbẹ̀, wọ́n ti fẹ̀sìn gba ohun tá a jogún lọ́wọ́ àwọn baba ńlá wa, wọ́n ti fi gbà á lọ́wọ́ wa. Àwọn náà ti da ògùn wọn nù, àwọn náà ò wọlé òòṣà mọ́, àwọn náà ti rí bí ẹni pé àwọn náà ó yẹ káwọn náà máa lò òde kiri. Wọ́n ti kó wa ní pàpamọ́ra, wọ́n ti ra wa mú.
Ah! Kí ló wá ń bọ̀ báyìí, Ọlọ́run?
Àti bẹ òòṣà lọ́wọ́ ẹ̀ gan báyìí, a tún ṣẹ̀ṣẹ̀ máa bẹ ẹlẹ́dàá òòṣà, á ṣẹ̀ṣẹ̀ tún máa pe òòṣà ni kó òòṣà gan ó tó jẹ́. Ó wá kẹ́ntì ẹ̀ ràn sóòṣà, torí pé àwọn aṣojú òòṣà, àwọn ọ̀rẹ́ ọ̀nà kakanfò, àwọn abọ rẹ̀, gbogbo wọn náà ń gbowó lọ́wọ́ ìjọba tí ó ń ṣiṣẹ́ lórí wípé ìjọba tó ń wò wá tí wọ́n ń pa wá tí ò lè dá sí, gbogbo wọn ni wọ́n ń gbowó oṣù lọ́wọ́ wọn. Wọn dẹ̀ ní fẹ́ kọ́ náà jẹ àmú wọn ó dí wọ́n fi wá sípò kò kàn mí. Wọ́n ti mọ̀ pé kò lè kan àwọn ọmọ wọn ti wà ń lu èbó. Ẹni àmọ̀rí ò bá àkú náà ń fọ̀rọ̀ wá ṣe.
Ẹ kú atótónu, because ṣe rí, mo béèrè béèrè kan lọ́jọ́ kan, because ṣe rí mi náà, mo jẹ́ nǹkan tó yẹ pé òye òun tètè yé bọ̀, òye àwọn òye tí wá ń yé mi náà, pé àwọn òye tí ń yé mi díẹ̀díẹ̀ ń sìn, ó ti ń jẹ́ kí n mọ̀ ọ̀tún, kí n mọ̀ ọ̀tún sósì, nítorí pé ẹ̀sìn yẹn, àwọn òbí wa náà wọ́n ti kó wa náà sínú ẹ̀sìn yẹn.
Bèmí ti convert pé mo ti di Christian o, ẹ ti understand? But nínú Christian tí mo wà náà, òye náà ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á yé mi díẹ̀díẹ̀ náà ni pé ẹ̀sìn àbáláyé ẹ̀sìn ni, kò yé mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣẹ̀dẹ̀ tí wọ́n mọ ohun tó jẹ́ kí ẹ̀sìn àbáláyé, kí àwọn ẹlẹ́sìn tó fi kó àwọn ẹ̀sìn àbáláyé, tó fi kó gbogbo ọmọ wọ́n fi pé bóyá ẹ̀sìn àbáláyé, bóyá burú náà ń ṣe ń bẹ̀ tó pọ̀ ni, tí kì báyìí pé social media tó dé ń sìn tó ṣẹ̀ṣẹ̀ ń ṣíṣọ lójú eégún, tí anybody ṣẹ̀ṣẹ̀ ń rí i pé gbogbo àwọn òòṣà tó ń ṣe yẹn kán bọ̀ Ọ̀ṣun ni o, kán ṣe kinní ni o, kì í ṣe pé èèyàn náà fi ń bọ wọ́n. Ohun tó jẹ́ kí àwọn people yìí kán fi kó gbogbo wa nìyẹn. Èmi ò kì í fẹ́ gbọ́rọ̀ ìṣẹ̀ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mo máa ń sá ni, mo máa ń fi pé bóyá aburú náà ń ṣe ń bẹ̀, bóyá wọ́n ń pààyàn ń bẹ̀ ni. Ṣùgbọ́n ń sìn mo like ẹ̀ torí mo rí pé kò sí nǹkan kan tó ń ṣe ń bẹ̀, kò sábúrú kankan tó ń ṣe ń bẹ̀, Olódùmarè náà ń ṣe níbẹ̀. Ifá máa fún yín nìtọ́ni ni. Ẹni tó bá jẹ́ babaláwo gidi tó bá dáfá fún yín, tẹ́ bá béèrè nǹkan míì tó bá ṣe pé kinní lọ́wọ́ ẹ̀, lẹ́yìn tó ti dá fún yín yẹn, ìbéèrè míì kò ní dá yín lóhùn. Àfi tẹ́lẹ̀ dá yín bá sọ tó bá yẹ kẹ́ ẹ gbé ní ìgbésẹ̀ ńbẹ̀ ló máa jẹ́ kẹ́ ẹ mọ̀ pé nítorí kẹ́ ẹ ṣe lélẹ̀, nítorí kẹ́ ẹ ṣe lélẹ̀. Tẹ́ bá ti ṣe nǹkan báyìí, fi yòókù sọ́wọ́ Olódùmarè, yóò yanjú ẹ̀. Tó jẹ́ babaláwo, tó jẹ́ onífá gidi. Nígbà tí mo bá àwọn ọ̀rẹ́ mi kan rìn bíi 3 years ago, làwọn òye yẹn ṣẹ̀ ń yé èmi náà o, torí mo wá jókòó lọ́jọ́ kan, mo wá béèrè pé ṣebí tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣebí Ifá ni wọ́n fi ń yan ọba? Ṣé àwọn ọba ò ní wọn ò láṣẹ lórí àwọn president, àwọn governor mọ́ ni? Lẹ́nìkan wá ní pé wọn ò láṣẹ mọ́ o, pé torí pé wọn ò fífá yan ọba mọ́, governor, president ló ń yàn wọ́n síbẹ̀. Meanwhile, káwa tó gbà táwa sì kéré, àbá bẹ́ẹ̀ yẹn náà.
Láì ti sọnù.
Ọba sì lágbára lórí àwọn ìjọba náà.
Ká má lè bá Ká má lè bá a pẹ́ lórí ọ̀rọ̀ yẹn, ìyá wa. So àlàyé lórí orúkọ yẹn nìyẹn.
Ìyẹn ti lọ fà.
So gbogbo orúkọ táwọn mùsùlùmí ń jẹ́, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, so kì í ṣe orúkọ tó dáa. So nípa ẹlẹ́ẹ̀kejì náà ti ṣàlàyé fún yín yẹn. So ká lè bá a gbé àwọn èèyàn wọlé kí mọ́mí
Bẹ́ẹ̀ni.
Ó dáa o.
Ẹ ṣé.
Ọbaṣọlá, mo wà pẹ̀lú yín o.
So ẹ ṣe ìyá wa, tẹ bá sì ní ìbéèrè míì, ẹ ti darapọ̀ mọ́ wa.
Ẹ ṣé o, ẹ kú ètò a máa ju yín ṣe o.
Àṣẹ. So àti Kìrìsìtẹ́nì àti
Ẹ káalẹ́ o.
Alright.
mùsùlùmí, ẹ̀rọ ní méjèèjì o.
Mo
Tẹ bá wà ní Kìrìsìtẹ́nì tí mùsùlùmí ó pa yín ni o.
Ẹ káalẹ́ o.
So ẹ jẹ́ àmọ̀ nǹkan tá à ń ṣe o, bó ṣe jẹ́ nìyẹn. Ṣé ìyá wa.
Pé ìran mẹ́ta ò kì í tòsí sẹ́ẹ̀ tí mo wá rí bàbá MS lórí social media ńgbà yẹn, tí lórí TikTok nígbà tá ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí, mo wá jókòó, mo wá jí pé, ah, kíní yìí òótọ́ ni bàbá yìí ń sọ. Gbogbo tẹ́ ń kà yìí, mi náà máa ń kà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Mo máa ń sọ fún daddy mi gbà mí, ah, daddy mi, gbogbo tẹ́ ń sọ pé ká kà yìí, èpè lọ́wọ́ àánú ẹ̀, irọ́ ní ọ̀nà ní kíní kan. But màtí mo rí pé èèyàn mẹ́ta fẹ́ tòsí tí ò sí nǹkan kan, á gbàdúrà gbàdúrà, kò sí. Mo tún wá ìgbà tí mo tún wá ṣe gbàgbàgbà, mo tún wá, ah, ẹ̀sìn yìí, jẹ́ kí n tẹ̀ tún wá gbà, jẹ́ kí n tún wọnú ẹ̀ deeply pé, ah, kíní yìí jáká tún wá tún wá gbẹ̀. À ìgbà tí mo tún wá gbà yẹn, ó tún wá worse, ó tún worse débi wípé, ah, ìyá mi, ọ̀tá mi fẹ́ rówó fẹ́ pè ní pépà. Ibi tí mo ti wá jí nìyẹn pé, ah, kíní, I have to remove it. Tó sọ pé òun ṣe gbogbo tí mo lè kà, tí mo ìwọ onímọ̀ tí mo ṣe ẹni tí mo lè kà tó lè kà oníbẹ̀lẹ́nu àwọn tí wọ́n ní pé wọ́n á defend tí wọ́n rí fẹ́ defend ṣe tó lè kojú bàbá MS, bàbá bó lè kojú àǹtí Mólíkà, bó lè kojú ancestors, ta ló lè bá ṣe debate nínú wọn tí wọ́n ní forí ẹ̀ sọ kàbá dànù? Idiot lélẹ́yìn náà. Gbogbo fídíò yẹn ni mo rí náà, but silence is the best answer for a fool. Ó ní mo fi sọ gbogbo ọ̀rọ̀ wọn. If I'm replying them, á tún wá máa trend sí ni. So if I'm not replying them, orí wọn á pé àwọn ìpè ẹ̀hún táwọn ń ṣe yìí, orí àwọn ò pé ni, because they start it first. They are the one that start this thing first. So àwa ní tó téèyàn bá léwúrẹ́ kàn gírí tó bá wá kọ Júdà sí yàn, àwa ìpè àwa tí wàá pa Júdà sí wọn, àwa wọn wá wò pé, ah, àwọn people yìí o, kò yẹ kó rí báyìí. Bó ṣe máa rí nìyẹn. Ẹ dẹ̀ máa kúrò lẹ́wà ni, ẹ lè dúró. Ní tẹ́lẹ̀ sọ tí mo fi wọlé ni pé you cannot be a Muslim man and you be a Yoruba man. It's not possible for you. You have to choose one. Masa gàbàǹgebè, alágàbàgebè, ẹni kó fà tó fà àbòsí kó náà ni ọbẹ̀ tá a sì fà àbòsí kó náà kò ní jiná bọ̀rọ̀. Olórí burúkú nìyẹn. Ẹgbà lẹ́yìn lọ, ẹgbà Saudi lọ, àfẹ́yìn nílẹ̀ wa. Throughout lórí program lónìí, ẹkún la fi sunkún lọ́mọdé kárógun ẹkún. Ọmọ kékeré mẹ́ta mẹ́rin wọ́n ti kú. Bàbá yìí wọ́n bẹ lórí sẹ́nu. Ẹkún la fi sun lé inú wọ́tà gan wọlé gan. Mo já mo mi màgbà tí mo já wọ́tà dànù gbàtẹ́jọ wọn pọ̀ torí ẹkún yẹn. In fact, ó ní mo sùn lọ nídìí program, mo sùn lọ nítorí mi ì tiẹ̀ get ara mi rárá. Ẹ̀jẹ̀ ló ń rọ̀ nínú fíìmù gbogbo wa náà. Àdẹ̀ǹpa ẹ̀dẹ̀ ń pa ẹ̀dẹ̀ ń pa ọmọ ọdún 2 tó gbé pọ̀n wọnú igbó. Ẹ wo bí woman yẹn ṣe gbọ́ ọmọ pọ̀n. Kí ló fẹ́ fọ́ ọmọ yẹn? Ó jẹ́ wọlé ọmọ yẹn fẹ́ jẹ́. Olórí burúkú nìyí o. Ẹ lè ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá àti ẹ̀fẹ́ yín mọ́. Ẹ jẹ́ kẹ́rù yín kẹ́ máa lọ, àfẹ́ yín mọ́.
N tí mo kàn àṣírà mọ́ pé mo fẹ́ sọ fún gbogbo àwọn èèyàn ni pé ẹ bá wa tag gbogbo àwọn olóògbé ní pátápátá, àwọn bàbá wa tó mọ̀ nípa gbogbo ọ̀rọ̀ la fẹ́, wọ́n bá wa gbòòrò jáde fáwọn people yìí. Ìgbà tí mùsùlùmí mi bá fojú kóró tó bá lọ kú sínú ilé yàrá yẹn, wọ́n pa aṣọ pé àfẹ́ mùsùlùmí mọ́ nílẹ̀ wa. Agbára la fẹ́, má jẹ́ ká dúró pé bí AK-47 wà lọ́wọ́ àwọn people yìí. Àwọn bàbá wa ní agbára. Àwọn eégún mi wà tẹ́ pé máa ń pòórá náà, máa ń wọlé tó máa ń dìde padà ní agbára ní nà án. Ẹ wo bí tá a lọ lọ́dún ẹ̀ làjọ yẹn, ìyẹn wà nínú iná, ó dẹ̀ ń jóná, kò dẹ̀ sí nǹkan kan tó ṣe. Ibà àwọn ajínigbé àwọn Yorùbá, we are proud of ourselves. So ẹ bá wa tag gbogbo àwọn bàbá yẹn, bóyá máa ní meeting kan ni. Orò la fẹ́. Gbogbo àwọn ẹnu bòde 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 yẹn kán lọ bá wa rí nǹkan mọ́kànlẹ̀, ló bá wa fi àwọn nǹkan síbẹ̀. Kò ní ìdíkà ṣe mọ́ sí pé ìjọba fún alẹ́ AK-47, ìjọba fún ní kí. These people are be inside us. Wọ́n ti wọlé tì wá, so we don't have to lose gas again. Ah, ní ìdí pé AK-47, AK-48 tiwa gán ju AK-48 lọ. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin ajínigbọ́mọ̀sẹ̀, ẹ̀yin màmá mi, ẹ̀yin màmá mi, àánú wa, ẹ dìde fún ìrànlọ́wọ́ Nàìjíríà, fún ìrànlọ́wọ́ ilẹ̀ Yorùbá. Ẹ síjú àánú wò wá. Àwọn ọmọ mẹ́rin ti kú, ọmọ kéékèèké. Ṣé wọ́n ṣàyè wa ni? Ṣé wọ́n ṣàyè wa ni? In fact, kí wọ́n ṣàyè wa ni? Ẹ ṣàánú wa náà. Ẹ bá wa bẹ̀bẹ̀ àwọn bàbá wa, àwọn ọba tẹ́ pé bí wọ́n tẹ̀lé àwọn olórí burúkú Islam tí wọ́n kírun ní ọ̀dọ̀ wọn, tẹ́ pé àwọn ọba gidi ni wọ́n. Ẹ bá wa contact gbogbo wọn. Ẹ ṣàánú wa, ẹ gbà wá. Ogun mọ̀sán bíbà yìí lásán. Àwọn tó wà wà lọ́sùn State gan, ogun sí gbogbo wa gan wá safe mọ́ báyìí. Ẹ ṣàánú wa, ẹ gbà wá. Ìkan wá ń type lọ́sẹ̀ yìí pé they are not Muslim. Mo gbé ọ̀yẹ́ èsè pé ní they are not Muslim. Wèrè wo ló ń bá mi sọ? Mo sọ fún pé just leave this program until I will swear for you. They are not Muslim. Wọ́n dẹ̀ ṣe bí sí mi láì, wọ́n dẹ̀ dún èèyàn. They are not Muslim. Wọ́n dẹ̀ practice tó wà nínú Kúrẹ́ tí bàbá ẹ̀mẹ̀sìn ń kà. Ah, ẹ wo ìyá mi, ẹ ṣé fún ìgbàláyè yín nínú ayé mi. Ẹ ṣé, mo dúpẹ́ bàbá mi.
If you announce your belief in their land, they will kill you. Sorry, they will buy you. They will buy you. Ẹni tó wá sọ pé òun ò fẹ́ belief ẹlòmíì lórí ilé òun, pé ikú ní èrè ẹ̀ṣẹ̀ tó bá fi lè polongo ẹ̀sìn mi lórí ilé òun, ǹjẹ́ ó yẹ kóun lè yára àti lọ polongo tiẹ̀ lórí ilé ẹlòmíì? Ẹ wo 2019 to 2020, 21, 21, corona lágbára ju Allah àti Yahweh lọ. 2022 ló yẹ káwọn èèyàn ti lọ pọ̀ lórí. 2022 yẹn, corona lọ tán, àwọn kèfèrí ló bá fún wa lóògùn corona yẹn. Àwa láti 2022 yẹn wọ 2025, àwa ná ₦1.1 trillion. A sì fẹ́ kó orílẹ̀-èdè wa dáa. So orílẹ̀-èdè wa wá lè dáa pẹ̀lú eléyìí? Ìran Yorùbá, báwo la ṣe lè kúnra wa lọ́wọ́ láti ran ara wa lọ́wọ́ láti má jẹ́ kí Saudi Arabia gba ogun wa lọ́wọ́ wa? Ẹ wò ó, wọ́n wà ní north láti ń pariwo Boko Haram ní north nígbà ayé Jonathan. Wọ́n kúrò ní north, wọ́n wọ Ìlọrin. Wọ́n wá dúró ní Ìlọrin torí pé ọ̀gá wọn ló ní Ìlọrin. Wọ́n wá dúró sí Kwara. Wọ́n wá kúrò ní Kwara, wọ́n lọ sí Ọ̀yọ́. Wọ́n ti gbé Gumi wọ Ọ̀yọ́ àti dáràn lọ́yọ̀ọ́. Wọ́n ti wá wọnú Ọ̀yọ́ báyìí. Wọ́n ti wọnú Ọ̀yọ́ yẹn báyìí sí báyìí. Wọ́n ti fẹ́ kúrò lọ́yọ̀ọ́, wọ́n á wọ Ìjàyè. Lẹ́yìn Ìjàyè, wọ́n á wọ Mọ́níyà. Wọ́n ti wọnú wa. Báwo la ṣe wá fẹ́ ṣe é? Àwọn vigilante ò lè dá nǹkan kan sí torí pé páàkọ̀ páàkọ̀ nígbà tí ń bẹ lọ́wọ́ wọn, kì í ṣe jìgìjìgì jìgìjìgì táwọn òyìnbó náà, táwọn Fúlàní yẹn ń lò. Ṣé oògùn tá a ní gan, tá a bá ní nǹkan ìjà mọ́, ṣé wọn ní padà pa wá? Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan wípé mo gbọ́ story kan, news kan níjẹta lẹ́nu brother mi kan military. Wọ́n ní àwọn ọ̀sọ̀, wọ́n ní àwọn ò lọ sí duty, ẹni tó wá represent àwọn ní duty, wọ́n bọ́ǹbù gbogbo bẹ̀, ṣùgbọ́n àwọn yóò sí bẹ́ẹ̀ ńgbà náà. Àwọn army wa lọ rẹ, wọ́n wá lọ gbé bọ́ǹbù yẹn, ìbọn tí wọ́n ti táyà rẹ̀ yẹn, wọ́n lọ repair rẹ̀, wọ́n wá set ẹ̀ padà sílẹ̀. Àwọn wá fẹ́ yìn láti jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn kàwọn Boko Haram kan lè mọ̀ pé àwọn ti dé o, kí wọ́n bá wà padà o. Kí ló fẹ́ yin ìbọn yẹn sí ni? Ó dànù lára rẹ̀ gbàù, ọ̀bọ yẹn fọ́n ká ni. Àwọn army tó jẹ́ bíi seven tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, wọ́n fọ́n gé lẹ́sẹ̀ kán lọ́wọ́, wọn lè sin military mọ́ báyìí. Ǹjẹ́ ó yẹ kí ìjọba wa lọ mọ́ tún ìbọn military ṣe, àbí kí wọ́n máa gbé tuntun wá bẹ̀? Owó kí ló yẹ kó fi gbé tuntun wá bẹ̀? Ṣe bówó tán fi ń kún hajj ni? Ní last year, 95 billion lánàá fún hajj. Owó tá a máa taná ní hajj lọ́dún yìí àti ìmọ̀ o.
Ẹ wá ní ká dá a lé ká mọ̀ wò wọ́n. Ọ̀rẹ́ brother wa kan ní movement yìí, adúpẹ́ Elédùmarè ti ṣe. Nígbà tá a lọ sílùú, tá a lọ sí ẹ̀là ni wọ́n dé hospital, hospital onírìnṣẹ́, central hospital, wọ́n sì gbé wọn wá sí Ìbàdàn. Ṣé owó tó yẹ kó bá tún ìlú ṣe yẹ ṣe ẹ ṣe mo fẹ́ owó tó yẹ kó bá tún ìlú ṣe, kó bá ra irinṣẹ́ fáwọn hospital yẹn, ṣe bí òun ni gọ́ọ̀mẹ̀ntì hard mọ́ owó hajj. Ẹ bá fẹ́ kí ìlú yín dáa, ẹ mú kan ní nínú ẹ̀sìn tàbí orílẹ̀-èdè yín. Ǹjẹ́ ẹ gbọ́ pé hospital ilẹ̀ Saudi wọ́n dá sílẹ̀ rí? Ṣebí ní last year, ṣebí UCH lẹ́sẹ̀lẹ̀ fún 3 months. Ìran Yorùbá, ní tá à ń sọ fún yìí, ọjọ́ bí eré ni o, kì í ṣe eré. Ìran Yorùbá, ní tá à ń sọ fún yìí, ọjọ́ bí àwàdà ni, kì í ṣe àwàdà. Ìwọ́n tó bá wá gbé sí pé eré là ń ṣe, nígbà tí wọ́n bá padà wà lágbára Ọlọ́run Elédùmarè, ọ wà lára àwọn tí wọ́n mú lọ. Tó bá ní pé à ń ṣe ìdànù ni, tí wọ́n bá ṣe nǹkan fún ìran rẹ kan tó bá gbóná lára rẹ, ó wà wọ́n pé ní tá à ń ṣe kì í ṣe eré. We are gba salary. Ìgbà kan náà sọ pé àwọn kan fún wọn ní salary ní àwọn Kírísítẹ́nì ní náà, ẹ ti pa àwọn gangan, àwọn Kírísítẹ́nì gangan tí wọ́n ti ń jẹ wòtòwòtò báyìí. Ẹ ti wá rí báyìí pé ó yá, ẹ ti sọ pé mi ti sponsor wa báyìí. Orílẹ̀-èdè tiwa tẹ́ ń wò yìí o, tiwa ní tiwa. Saudi dá dúró. Ọlọ́run tèmi àti tẹ̀yin, tó bá jẹ́ pé lóòótọ́ bá ní pé ó ní ẹ̀sìn, ẹ ní pé kọ́lọ́run yẹn, ẹ challenge rẹ̀. Wáì tó ò lè sọ fún ìran mi pé ó lẹ́sìn? Èyìnbó ní ẹ̀sìn méjì wá gbé wá sórí ilẹ̀ wa, èyìnbó ló wá gbé wá. So òun jẹ́ kó yá pé ó nífẹ̀ẹ́ èyìnbó jù wá lọ nìyẹn. Ọmọ Yorùbá, ẹ dìde. Wọ́n ní kẹ́ ẹ lọ, kẹ́ ẹ tó lè ẹ má gbọ́ o. There is evidence that back this thing up. Ògún is Yorùbá deity, Ṣàngó is Yorùbá deity, Èṣù Yorùbá deity. Kó o tó lè bọ wọ́n, wà á kọ́ èdè Yorùbá. And I have evidence of that showing that Allah is one of Mecca deity. Kó o tó lè sin òun náà, wà á lọ kọ́ èdè Saudi.
Mo fẹ́ kẹ́ wo fọ́nrán ìkẹ́ wo, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín kó délé kó dóko fún ìwọ tá ti máa ń sọ fún pé ère ni Allah. Gbọ́ látẹnu àfa ìgbọ́ fúnra ẹ̀, ṣìgìdì lásán ni.
Allah yẹn, orúkọ Allah yẹn gangan, òòṣà kan ni wọ́n ń lò fún tẹ́lẹ̀. Ìlú mọ́ká ló òòṣà tó lágbára jù, tó lágbára jù. So nígbà tí ànábì dé, ànábì wá transfer orúkọ yẹn, ànábì transfer ẹ̀ sí Ọlọ́run tó dá ayé tó dọ́run. So ìyẹn ni mo lè accept pé bóyá ànábì jàgbà lọ́wọ́ àwọn ẹlẹ́bọ.
Fún ẹ̀yin tá ti máa ń sọ fún pé ṣìgìdì lásán, ère lásán ni Allah, òun lẹ ti gbọ́ látẹnu àáfàá yẹn. Kí dẹ̀ tún sọ bí tí Muhammadu ti ṣàlàyé fúnra ẹ̀. Tẹ́ bá lọ ka Súnà Nisai 5379, ibẹ̀ ni Muhammadu ti ju ebi ṣìgìdì Allah ṣe rí. Ó ní ọwọ́ ọ̀tún méjì ló ní, ìyẹn ère Allah. Òun la gbé síta yẹn, ẹ máa rí kẹwò ń bẹ̀ fúnra yín. Ká jẹ́ ká wá tẹ̀síwájú. Allah nínú Quran 92:1, Allah lòun fi tí alẹ́ lé bá ṣú, òun fi búra. Allah tún sọ nínú Quran 92:2, ó ní òun tún fi tí ọjọ́ bá mọ́, òun tún fi búra. Nínú 92:3, Allah lòun fi ẹni tó dá akọ àti abo búra, ìyẹn ẹni tó dá ọkùnrin àti obìnrin. So nǹkan tá à ń sọ fẹ́ yìnyín tí kò ètè yé yín, ẹ lọ pé àáfàá kò ṣàlàyé ibẹ̀ yẹn fún yín. Allah ń búra pẹ̀lú ẹni tó dá akọ àti abo. Àṣírí Allah ti tú báyìí, ṣìgìdì lásán ni Allah, kò jẹ́ nǹkan kan. Nígbà tí àṣírí Allah ti tún sí pé ère lásán ni, tó ń fi ọjọ́ búra, ó ń fi àágùn ẹṣin búra, ó ń fi pátákó ẹṣin búra, ó ń fọjọ́ búra, gbogbo nǹkan làlá fi búra, Allah ti ṣe òfò àtàdánù. Ẹ jẹ́ wá gbé yín débẹ̀ fún ìwọ ọmọ Yorùbá tó mọ̀ tó ń bẹ̀rù Allah. Allah ṣìgìdì lásán ni tí Muhammadu ń gba ẹnu ẹ̀ sọ̀rọ̀, kò jẹ́ nǹkan kan. Tí wọ́n tó gbé Islam dé láti ní Ọlọ́run Elédùmarè nílẹ̀ Yorùbá, kò dẹ̀ sọ fún àwọn bàbá wa àbọ̀ wọn ìyá wa níbì kan pé ẹni tí ò bá ṣe àṣà àti ṣe ẹ̀ kí wọ́n lọ pa. Gbogbo àdè la mọ̀ pé Allah ó lẹ́ni tí ò bá ṣe Islam mọ́ kí wọ́n pa, ní bá ṣe ṣìnà kọ́ pa, ní bá mọ́ tí kọ́ pa. Àti fẹ́ kẹrẹ́rẹ́ àrídájú pé Allah ó yàtọ̀ sí Ọlọ́run Elédùmarè. Fún wọn tó wàá gbàgbọ́, lọ́ka Quran 98:6, Allah sọ bẹ́ẹ̀ pé lóòótọ́ o, àwọn tí wọ́n ṣe àìgbàgbọ́ nínú àwọn tó ń fún ìwé yẹn, àwọn Christian, Jew, Buddha, Shinto, Krishna, Confucius, gbogbo àwọn báyẹn, ó ní àti àwọn tí ò lẹ́sìn, ó ní inú náà ni wọ́n máa fi ṣe bùgbé, ń lọ́ máa parí ayé wọn sí o. Ó ní àwọn ni àwọn tí wọ́n jẹ́ nǹkan kan tí wọ́n ayé wọn bàjẹ́ jù nínú àwọn èèyàn. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká sọ fún yín, gbogbo ìgbà kọ́ la máa ka Quran àbíwèé fún yín, torí a rí pé àwọn èèyàn wa kan wọ́n ti di ọpọlọ wọn.
Síbi ìwé èmi lè ní kí ni ìwé tí yín sọ, tí ìwé tó dáyé làwọn bàbá wa ti ń ronú lọ́tí lè dá rorí. Ó ṣe jẹ́ ìwé ló fẹ́ rorí, ló fẹ́ ronú fún ẹ ń sìn kan ló ọpọlọ ẹ, gbé ọpọlọ ẹ kalẹ̀ kó jẹ́ kó ṣiṣẹ́ fún ẹ. Tí àwọn àràbù tó dé pẹ̀lú àwọn òyìnbó tó gbé Quran àti Bíbélì dé, ṣé a máa ṣe ìjẹ́ ọmọlúàbí wa? Ṣé àmọ́ ọwọ́ ọ̀tún sọ́wọ́ òsì? Ṣé àmọ́ Ọlọ́run Elédùmarè? Ó ṣe wá jẹ́sìn ní ṣìgìdì Allah tó jẹ́ mújẹmújẹ ló máa wá láti ilẹ̀ Saudi, ilẹ̀ aṣálẹ̀, níbi tí wọn bàbá ńlá kó bàbá ńlá àwọn tí wọn mọ́wọ́ ọ̀tún sọ́wọ́ òsì, tí wọ́n pé wọ́n jẹ́ ọ̀bùn, ló máa sọ fún wa pé ká ṣe báyìí, ká ṣe báyìí. Ẹni tí ò bá ṣe àṣà àti ṣe ẹ̀, kò sí pé ó máa wọná kan bọ̀. Àwọn àràbù ló níwọ̀ tó bá ṣe Islam, àṣà àti ṣe wọn, ó máa jóná. So ẹ̀yin èèyàn mi, èrè lásán ni Allah, ṣìgìdì Allah ti ṣe òfò àti àdánù àti mọ̀.
Tí wọ́n bá pè nǹkan ní one of Mecca deity, ẹ̀sìn wọn á pè ní Ọlọ́run fáwa. Kò possible. In tá à ń ṣe yìí o, ẹ̀yin àwọn bàbá wa yìí, ẹ jẹ́ ká fi wọ́n lẹ̀, àwa ni ká move. Tí wọ́n bá ti rí pé a move, ẹ wọ́n bá kan ní Ògbómọ̀ṣọ́ àbí kí ló kọ ìlú yìí, ọba yẹn tó pé ó ń jẹ́ ìṣẹ̀ṣe wọn àdẹ̀ fún salary, adẹ̀ ń wòran, adẹ̀ ń rí, adẹ̀ gbégbèsè. Tó bá yẹ kó bá jẹ́ pé ẹ̀mí àní tí ń wí gèlè ni sẹ́yìn pé ó mọ̀ fún salary. Ẹ wọ ẹni tán pè ní Gani, olórí burúkú tẹ́yìn olórí àwọn OPC yẹn, wọ́n pè yẹn ní Gani Adam. Ṣé Gani Adam, mo ṣe program lọ́wọ́ ni Gani Adam. Ṣé Gani ó kọ Yorùbá ni? Ṣé Adam sórúkọ Yorùbá ni? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹni tẹ́ ẹ fi jẹ olórí yẹn, ó ti fi hàn pé mùsùlùmí ni. Gani kì í sókọ Yorùbá, Ádámù kì í sókọ Yorùbá, ó kọ mùsùlùmí ni. Ẹ̀dẹ̀ ni kó jẹ balógun lórí ilẹ̀ Yorùbá, ẹ wá ní kó lọ fèsì ogun. Ẹ wo ìyẹn Yorùbá, àwa alágbára wa wò á bá wọn wò pé àwọn tó fi jẹ lórí yẹn, wọ́n ti ń pa owó. Ẹ wo Ọọ̀ni, Ọọ̀ni ihun tó lè fi sìnrìn wá lọ́wọ́ tí fi ràn lọ́wọ́ lára ọ̀kan ni pé kò gbé ẹ̀sìn lérí. Ó ń lọ sí mọ́sálásí, ó ń lọ sí church, torí pé ọba bá lórí gbogbo nǹkan ni. Ìmúra rẹ̀ ti pé ìmúra Yorùbá ni, ojú kò lórí kí n ṣe ọ. So ẹ̀yin Yorùbá, ẹ jẹ́ ká jí.
Ojú wo lẹ fi wò? Báwo lẹ ṣe rí sí èyí tá a gbé wá lọ́jọ́ títí òní? Ṣẹ gbọ́ lẹ́nu àwọn ìyá wa, ṣẹ gbọ́ lẹ́nu àwọn bàbá wa, báwo lẹ ṣe rí sí? Ẹ ṣe rí i pé a fẹ́ bọ́ tó bá yẹ pé a mọ̀ níṣẹ́ eléyìí làwa kọ́kọ́ fi bẹ̀rẹ̀ bọ́ ó bà ní kò tí ì bàjẹ́. Ẹdìyẹ tí ò tí kú, ó sì lè jẹ àgbàdo. Àárora wa pin. Bẹ́ẹ̀ ni Ọlọ́run Elédùmarè kò ní padà lẹ́yìn èmi àti yín. Ẹ bá wa pín, ẹ bá wa share, ẹ bá wa like, ẹ bá wa fi comment yín náà sílẹ̀. Ó máa ń ran program wa, ó máa ń ràn lọ́wọ́ ni. YouTube máa rí wípé wọ́n like, wọ́n comment, òun náà fi máa ń gbé taari lọ sí ọ̀dọ̀ àwọn tán tiẹ̀ rírí. Ara iṣẹ́ ta fẹ́ jọ ṣe náà nìyẹn. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Bẹ́ẹ̀ náà ni mo wà lórí TikTok náà nìyẹn tí mò ń jẹ́ Queen Osha Zabi. Mo wà lórí Facebook tí mò ń jẹ́ Very Dark Lady Zabi olórí púpọ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. One love, bye for now. Ire o, ire gidigba.